In takunu salihina. Hey, rabbukum a'lamu bima fi nufusikum. Bàbá wa Tinubu, message mi fún yín, ẹ ti kú o. Ẹ lọ gbégbá àforíjì, ẹ wá gbégbá dáadáa látòní lọ. Gbogbo èyí tẹ̀ ń ṣe òun, ẹ rí pé ẹ ti ṣe nǹkan kan. Ẹni tẹ́ ẹ fẹ́ gbéga, àwọn tẹ́ ẹ fẹ́ lò lẹ́ ń gbéga, àwọn tẹ́ ẹ fẹ́ máa lò lẹ́ ń sọ ọ́ déèyàn, àwọn tẹ́ ẹ fẹ́ lò lẹ́ ń sọ déèyàn. Ẹni tẹ́ ẹ bá fẹ́ lò nítorí òṣèlú, ẹ wá gbé dìde torí pé ẹ fẹ́ lò. Ọlọ́ni rabbukumu a'lamu bima fi nufusikum. Ọlọ́run rí àníyàn yín o, ẹ ń darí wa, Ọlọ́run gbóyin sókè. Gbogbo tábíọ́lá lé lọ́wọ́ yín tẹ̀ yìí, Abíọ́lá lé agbára afún lówó, a máa jọ̀wọ́ rẹ̀ ó tẹ agbára. Ẹ̀yin ò tí ì di president, ọwọ́ yín wá tẹ ọlá, ọwọ́ yín tẹ àṣẹ. Sọgbọ́n yín ni mélòó gan lára yín, bàbá wa Tinubu. A gbọ́dọ̀ bú yín, a máa ní message fún yín. Ọ̀rọ̀ dọ̀rọ̀ ká sọ̀rọ̀ sókè ni, ọba tó sì dá yín ti sọ̀rọ̀ sókè. Níbo lẹ kó gbogbo eléyìí lọ? Ẹ má dẹ̀ wá síra wa mọ́. Ọlọ́run ti gbé yín ga tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Gbogbo ẹni tó bá ga láyé, ẹni tí ó máa bínú ó máa bínú, ẹni tí ó máa rẹ́rìn ó máa rẹ́rìn. Kí ló dé tó já sí pé àwọn tí ń bínú wọ́n pọ̀ jà àwọn tí ń rẹ́rìn lọ? Kí ló dé? Bàbá, message ni o. In tó ṣẹlẹ̀ ní Lẹ́kì yẹn, ká ẹ lè mọ̀ bẹ́ẹ̀ lọ́rẹ̀ẹ́ bẹ́ẹ̀ lọ́ta, òní tó ṣẹlẹ̀ sí yín yẹn. Àwọn ará London wọ́n ń pariwo, gbogbo àwọn ọmọ Nigerians, gbogbo Nigerians, kò sí ìlú tí Nàìjíríà, ìlú tá a bá dé, any country tá a bá dé, tá a bá bá ọmọ Nàìjíríà, ìlú náà ò dá ni. Bẹ́ẹ̀ ni ọwọ́ yín ń bẹ ń bẹ. Kí ló tọwọ́ yín fi ń bẹ ń bẹ? Ọwọ́ ẹ ti gbẹ́nu sí kinní yìí ti pẹ́, ẹ ti gbẹ́nu sí ti pẹ́. Bàbá wa Tinubu, ẹ ti gbẹ́nu sí ti pẹ́ ooo. Mo rántí njọ́ tẹ́ wá bá bàbá wo níwàásí àgbáyé, ẹ wá ń sọ fún wọn njọ́ náà. Ó ti yé yín mo ṣe ń sọ yìí, ọ̀rọ̀ kọ̀rọ̀ bàbá ó kọ̀rọ̀ yín àtàwọn òṣìṣẹ́ ní Lagos State. Ẹ wá gbé owó ńlá kan fáwọn táwọn tí ń ṣe ẹ̀yọ̀. Àwọn èèyàn wá ń pariwo ńjọ́ náà, epo ó jẹ́ òṣìṣẹ́ lówó, ó sì ń fáwọn ẹ̀yọ̀ lówó. Ìní gbàgbé o, bàbá kó wa wọnú State House wa ńjọ́ náà tá a wá sọ̀rọ̀ lọ. Ṣe bẹ́ẹ̀ yìí lẹ́ni kí bàbá wa sọ̀rọ̀ lọ ńjọ́ náà? Ẹ wá ní gbogbo ibi tẹ́ ẹ bá kù sí kí bàbá máa sọ lọ. Àníyé sọ fún yín. Message lélẹ́yìí o, in tó ṣẹlẹ̀ yìí, ẹ lọ gbégbá àforíjì, ẹ wá bẹ̀rẹ̀. Ẹ tí kú o, ẹ gbé láyé, káwọn ọmọ yín lè nísinmi, kí àwọ̀ yín lè nísinmi, ká ẹ lè gbèpè níwọ̀nba. Ẹ máa sọ àwọn èèyàn dèèyàn, ẹ má sọ wọn dèèyàn nítorí òṣèlú. Gbogbo ń tẹ́ ẹ ní, ẹ̀yin kọ́ lẹ ní, yóò di tẹni ẹlẹ́ni jọ́ tẹ́ ẹ bá kú. Ẹ mọye èèyàn táṣìírí yín ń bẹ lọ́wọ́ ẹ̀, níjọ́ tẹ́ ẹ bá kú yóò pa á mọ́ ni. Rabbukumu a'lamu bima fi nufusikum. Bàbá, intakunu salihin. Wá síre o, ìbú yín o, ìntó bú yín, bàbá wa lè jẹ́. Ẹ wá dákun, èyí tó ṣẹlẹ̀ yìí, ẹ gbé gbogbo ọmọ Yorùbá bá ṣe dókè, ẹ ràn wá lọ́wọ́. Àwọn tí wọ́n ti ṣíwájú kó máa jẹ́ lẹ́sìn fún yín. Èrè ẹnu wọn nìkan ni wọ́n ń sá, èrè agbára nìkan ni wọ́n lé. Wọ́n sáré kẹlòmíì kó lè dáa fún wọn. Tí yín nìyẹn o. Rabbukumu a'lamu bima fi nufusikum in takunu salihina. Ọlọ́ni bẹ́ẹ̀ bá jẹ́ èèyàn rẹ̀ ni tẹ́ jálátúnṣe, tẹ́ jálátúnṣe, tẹ́ jẹ́ èèyàn rẹ̀. Ọlọ́ni mi, Ọlọ́run mọ̀ yín, mo mà níyàn yín. Ẹ̀rí kálukú wa ń pariwo Tinubu, kálukú ń pariwo Tinubu. Kí ló dé? Ọmọ kéékèèké ń bu Tinubu, kò mẹ́ni tí ń jẹ́ bẹ́ẹ̀. Wá sílé léyìí o, bàbá wa Tinubu, ẹ take notes. Ọ̀tá yín pọ̀jọ̀ rẹ̀ yín lọ. Bẹ́ẹ̀ ni bá ti dáyé nìyẹn. Àmọ́ kí ló dé?
Gbogbo ẹni tẹ́ ẹ bá ti gbéga, ẹ fẹ́ lónìí, ẹ má jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀. Kí yẹn máa jẹ́ ti yín. Àìsọ̀rọ̀ Ọlọ́run ọba tán. Ọlọ́ni ìyá alẹ́, ọlọ́ni rabbukumu a'lamu bima fi nufusikum. Gbogbo ẹ̀yin bàbá wa lọ́balọ́ba, ọbẹ̀ Èkó, àdánwò tó ṣẹlẹ̀ sí yín, ẹ mọ̀ pé mẹ́sẹ̀gì ni bàbá yìí ní gbàgbé ẹ̀yin náà. Níjọ́ tí bàbá wa Smith tí wọ́n ń bẹ ní IG, tí wọ́n pe bàbá fún prayer tá ń ṣàdúrà fún wọn, ẹ wà ń bẹ̀ níjọ́ náà, kálukú ń tọrọ àdúrà. Bàbá wa Akínolú, ọlọ́njẹ́mi ọ̀la ogun, kálukú ń tọrọ tó fẹ́ ńjọ́ náà. Bàbá wa Smith tọrọ tó fẹ́ ńjọ́ náà, kálukú ń tọrọ. Ẹ̀yin náà ọlọ́pàá lẹ̀ ń jẹ́ ńjọ́ náà, ẹ̀ ìdọ̀bà. I was there l'Abuja. Ẹ wá ń sọ fún bàbá oníwàásí àgbáyé ńjọ́ náà pé bàbá, wàhálà, ẹ fẹ́ pò kankan mọ́ nínú police, ẹ fẹ́ pò kankan mọ́ lọ́dọ̀ ìjọba, ọbẹ̀ Èkó lówù yín lẹ fẹ́ jẹ. Bẹ́ẹ̀ bá gbàgbé bàbá mi Akínolú, níjọ́ tẹ́ ẹ wí níjọ́ náà, gbogbo àwọn èèyàn yín, gbogbo àwọn èèkàn Nàìjíríà tí wọ́n wà ń bẹ̀, kálukú bú sẹ́rìn ni pé à sọ wàá pa òye kan tó wà ń bẹ̀ ni. Rabbukumu a'lamu bima fi nufusikum in takunu salihin. Ọ̀rọ̀ Ọlọ́run ọba lèyí o. Bẹ́ẹ̀ bá jẹ́yàn rí, bẹ́ẹ̀ jẹ́yàn rí, ẹ̀yin náà mọ̀ nínú ara yín. Ẹ wá dọ̀bẹ̀ Èkó, ẹ wà ń bẹ lọ́wọ́lọ́wọ́, ẹ ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́, ẹ rí àdánwò tó ṣẹlẹ̀ ní. Ẹnìkan ṣe fídíò nígbà tí gbogbo àwọn èèyàn tí wọ́n fẹ́ wọlé pẹ̀lú agbára, wọ́n gbé yín gba géètì kan lẹ́gbà kọjá, escort tẹ̀lé yín, ẹnìkan ṣe fídíò ń fídíò yín. Gbogbo àwọn tí ń bẹ nísàlẹ̀ Èkó, bàbá ẹ foríjì mi o, ṣé ẹ ní dáadáa ni? Kí ló dé? Ṣé ẹ ní dáadáa ni táwọn èèyàn fi wá wọlé, wọ́n wá bà gbogbo ààfin jẹ́? Ó ń túmọ̀ sí pé wàásì ni ẹ kù síbi tó pọ̀. Rabbukumu a'lamu bima fi nufusikum. Bẹ́ẹ̀ bá ní dáadáa tẹ́lẹ̀, bàbá mi Akínolú, kábíyèsí, ọlá nìyí, a gbọ́dọ̀ fẹnu aburú. Gbogbo ẹni tí wọ́n bá bí ire kò gbọ́dọ̀ fẹnu aburú sọ̀rọ̀ sí ọba. Ọmọ Yorùbá àtàtà kò gbọ́dọ̀ bú ọba ìlú. Bàbá wa lè jẹ́, àmọ́ kí ló dé? Ṣé ẹ ní dáadáa ni àbí kò tó? Ìbéèrè ni tí yín kó máa jẹ́ challenge fún gbogbo ọba ilẹ̀ Yorùbá. Kí ni impact yín? What is your impact? What is your roles to the community? Àmọ́ wúlò yín. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ wo ohun tó ṣẹlẹ̀ sọ́bẹ̀ Èkó, kẹ́ ẹ múra. Ẹ má joyè lásán lẹ́ẹ̀ máa fáwọn èèyàn, lẹ́ẹ̀ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn. Gbogbo àwọn tẹ́ fi ń jẹ mọ́gàjí wèrè, tẹ́ fi ń jẹ mọ́gàjí wèrè, tẹ́ fún lóye rádaràda, àwọn ni wọ́n lọ ń talẹ̀ ilẹ̀ tí wọ́n ti tà tipẹ́, wọ́n ń tà á fẹ́ lòmíì, wọ́n ń padà sínú oko wọn, wọ́n lọ ń da àwọn èèyàn láàmú. Àwọn tẹ́ ń fún lóye òjijì, tẹ́ ń fọ́ọ̀sì wọn pa àfẹ́ fún ẹ lóye, lọ mówó báyìí wá. Rabbukumu a'lamu bima fi nufusikum in takunu salihina. Bẹ́ẹ̀ bá jẹ́yàn rẹ, tàníyàn yín bá dáa, tẹ́ ìjọba lu nítorí àwọn ọmọ ẹ̀yìn, ẹ̀ ṣe kèéṣe dì. N tó ṣẹlẹ̀ yìí o, àdánwò ọlọ́ni, mẹ́sẹ̀gì ni fún yín. Ẹ lọ gbégbá àforíjì, kẹ́ ẹ wá pọ̀ ní dáadáa. Wọ́n wá gbé adé yín, bí adé ni, bí ọ̀pá àṣẹ ni wọ́n gbé. Gbogbo ará àdúgbò wa o, kábíyèsí o, wọ́n ń yọ̀ yín. Àṣẹ lọ́rẹ̀ẹ́ ládùúgbò, àṣẹ gbogbo ọmọ Èkó, gbogbo àwọn tí ń bẹ nínú gà, àsọta yín ni wọ́n. Àwa rẹ̀ nìkan kó dìde, ó yóò pa yín lẹ́kùn. Ààrẹ nìkan kó dìde pé ha tó ẹ pé torí ọba lẹ́bàá fi pa mí, ẹ pa mí, ẹ ní gbé ọ̀pá yìí lọ.
Security tí ń bẹ nínú ilé yín ń bá àwọn èèyàn ṣàwàdà ní. Kábíyèsí, kábíyèsí o. Ya'lamu Allahu al-mufsida minal muslih. Ọlọ́run òun mọ àwọn alátúnṣe. Bẹ́ẹ̀ bá dá látúnṣe, àtúnṣe yín bàbá kábíyèsí o kò tí ì tó. Ẹ múra sí, ẹ máa ṣe. Níjọ́ tẹ́ ẹ ti jọba, àdúrà àjọ náà tẹ́ ẹ ṣe, mo wà ń bẹ̀ nú àwọn ọmọ tí bàbá kó wá ni mo wà. Ẹ ṣàdúrà náà níjọ́ náà, Ọlọ́run wá gbà fún yín. Sọgbọ́n lẹ dá ní tẹ́ ẹ fi di nǹkan yẹn. Ẹ rí bí opportunity, opportunity ni. Ẹ má wàá ba ìgbà jẹ́. Ẹ tí kú ò láyè. Bẹ́ẹ̀ bá kú, Ọlọ́run jẹ́ mi yín ogun kẹ́ ẹ lò bí 120, 130, 140, kẹ́ ẹ máa lọ 200 years. Àwọn ọmọ kan lẹ bí, ẹ má bọ̀ ọ̀la jẹ́ fáwọn ọmọ tẹ́ ẹ bí. Àpẹẹrẹ lélẹ́yìí fún bàbá wa Akínolú àti gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba tẹ́ ẹ pera yín lọ́ba. Lóòótọ́ ẹ lágbára, bẹ́ẹ̀ ni ẹ lágbára. Ìjọba ní sanwó oṣù yín tòótọ́, bẹ́ẹ̀ ni ẹ gbọ́dọ̀ kọjá àlà Ọlọ́run. Àmọ́ ẹja níyàn yín ó dáa, ẹ bẹ̀rẹ̀ dáadáa, ẹjọ́ tún pọ̀ sí èyí tẹ̀ ń ṣe tẹ́lẹ̀ lọ. Wọ́n wá ń ba nǹkan yín jẹ́. Ẹ rí pé gbogbo àwọn ọmọ àdúgbò náà ní ń wọlé ni, àwọn ọmọ àdúgbò náà ní ń wọlé. Mélòó ni yín nú ààfin bàbá? Mélòó ni yín, ẹ̀yin àtàwọn olórí yín? Mélòó ni yín àtàwọn tí ń gbé pẹ̀lú yín? Mélòó ni yín? Ẹ̀rí oúnjẹ tí wọ́n ń kó jáde, wọ́n ń kó jáde, wọ́n ń kó jáde. Rabbukumu a'lamu bima fi nufusikum in takunu salihina. Bẹ́ẹ̀ bá jẹ́yàn rẹ̀, tẹ́ jálá tún ṣe, tẹ́ bẹ́ẹ̀ lọ́n kó dáa fọ́mọlá kejì, ẹ̀yin náà ti rí báyìí. Mẹ́sẹ̀gì nìyẹn o fún bàbá Òkèolú àti gbogbo lọ́balọ́ba. Ọba Àbàdàn, ẹ múra sí dáadáa. Ẹ rí ọ̀pá àṣẹ ọba Èkó ni wọ́n gbé lọ. Ọba Ògbómọ̀ṣọ́, ẹ múra sálámọ̀rí yín. Wọ́n ti gbé ọ̀pá àṣẹ nìkan lọ. Ọbẹ̀ Ẹdẹ, múra. Bàbá wa Láàfin Ọ̀yọ́, ẹ múra. Mẹ́sẹ̀gì ní fún gbogbo ẹ̀yin lọ́balọ́ba. Ẹ má báyé jẹ́, ẹ táyé ṣe. Gbogbo àwọn tí ń bẹ nítorí tí ń bẹ ní surroundings yín, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ọba ń bẹ lẹ́gbẹ̀ẹ́ àwọn. Ẹ má máa le kokoko. A fún yín láǹfààní ní torí ìjọ kú. Ẹ tí kú táwọn yẹn ti ń dunnú báyìí. Ọlọ́ni rabbukumu a'lamu bima fi nufusikum. Àmàní ẹ̀yin o. Ọlọ́run wá túnà àṣírí gbogbo yín. Àṣà lọ́ba, ẹ wá dákẹ́ fẹ́mu. Wọ́n wá ń pa àwọn ọmọ yín, ẹ dákẹ́ fẹ́mu. Àwa rẹ̀ nìkan kó dìde bóun sọ̀pọ́tì tí ń lọ yìí, ká má bàa yọ yín lọ́ba. Bàbá sì wí, ẹ máa wá fàdúrà, ẹ máa fi rẹ irúkẹrẹ, ẹ máa fi ṣàdúrà. Ẹ àwọn alálẹ̀ yóò jẹ́ òṣè kínní. Ta ní jẹ́ alálẹ̀? Alálẹ̀ ẹ̀rọ wò, alálẹ̀ kan ò sí o. Ọlọ́run ọba lèkè ọlá lálálẹ̀. Tẹ́ ẹ bá gbà pálálẹ̀ ń bẹ ni, kí ló dé tẹ́ ń dupò ọba? Torí pé ẹ dùn ni. Ọmọ ìyá mi, gbogbo ẹni tí bá ti ń du ipò kò ní nǹkan kan tó fẹ́ ṣe. Ń du gbani, ń du àwo ni, kò ní nǹkan kan tó fẹ́ ṣe. Mẹ́sẹ̀gì inú fún bàbá wa Akínolú àti gbogbo ẹ̀yin bàbá dáadáa tọ́lọ̀ ń tò sáàyè ọba tẹ́ ẹ jẹ́ lọ́ba lọ́ba wá sínú. Ìntakùnú sọ́ọ̀lìhìnà, bẹ́ẹ̀ bá jẹ́yàn rè, ọlọ́lá mọ̀ yín o. Bẹ́ẹ̀ bá wúlò, ọlọ́lá mọ̀ yín o. Bẹ́ẹ̀ bá tọrọ àforíjì, innahu kana lil awwabina gafuran. Bẹ́ẹ̀ bá padà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, bàbá ẹ lọ gbégbá àforíjì, ẹ pa àwọn àfọ̀òdodo tí wọ́n ní tàn yín, ẹ pa àwọn tí wọ́n ní dun ẹnu lọ́dọ̀ yín, ẹ pè wọ́n, ẹnìkan bá yín bẹ̀ lọ́hùn. Ẹ ti dáràn, ẹ̀rí wàhálà ni tiyín nìyẹn àti gbogbo lọ́balọ́ba. Ẹlẹ́ẹ̀kẹta, Yorùbá lápapọ̀, Yorùbá lápapọ̀, Yorùbá wa, ẹ dákun, bò là ń lọ? Kí ló dé tí inú níbí ni tí ò jẹ́ á lọ wájú? Kí ló dé tí ọ̀tẹ̀ tí ò jẹ́ á lọ wájú?
Téèyàn méjì bá du nǹkan tọwọ́ ẹni tó wá já mẹ́nìkan lọ́wọ́, ẹnìkan náà ló ní tẹ́lẹ̀. Gbogbo ẹni tí máa du nǹkan, wọn ní nǹkan fẹ́ ṣe. Ẹni tí máa du nǹkan, wọn ní nǹkan fẹ́ ṣe o. Ẹ lọ wò ó, tẹ́ bá ti rẹ́nìkan tó sàmúra pé ẹ sáà dìbò fún wa, kò ní ní tó fẹ́ ṣe. Gbogbo ẹni tí bá ti ń du nǹkan láyé, a lè jàǹfààní ẹ̀. Gbo bọ́lọ̀ ń bá wá ní ó já mẹ́nìkan lọ́wọ́, ọmọ ìyá mi, má bá a sọ̀tá. Tó o bá bá a sọ̀tá, o ní sinmi, o tún fẹ́ kó bọ́ àwọn ọmọ rẹ ni. Gbogbo Yorùbá lápapọ̀, ẹ rántí alẹ́. Inú níbí yìí ti pọ̀ jù. Wọ́n wá gbé adé, wọ́n gbé ọ̀pá aṣọ ọbẹ̀ Èkó láàrin inú gà àṣìrẹ́ nìkan. Ó mọ̀ ga o. Ṣé báyìí lọ́ba yóò dá ni? Ṣé báyìí ló burú tó ni? Ẹ̀yin náà lẹ́sìn máa ṣe kábíyèsí o, ẹ̀yin náà lẹ́ẹ̀ máa ṣe àràkà déédéé, ẹ̀yin náà lẹ́ẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ni. Gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba tẹ̀ ń bẹ lẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀yin ọba tẹ̀ tún jẹ lábẹ́ ọbẹ̀ Èkó, wọ́n gbé ọ̀pá àṣẹ bàbá lọ, àṣírí ń jọ náà. Kẹ́ẹ̀tì ẹ̀ lọ dúró sẹ́nu gà, kẹ́ẹ̀ dúró síbẹ̀, wọ́n wá ń dáná sunlé. Ha! Ẹ dákun Yorùbá, ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ á fi ọ̀tẹ̀ lẹ̀. Tí aburú bá ṣe aráalé rẹ, ó ṣe wọ̀nà bóyá kò yí ẹ. Aburú tó bá ṣe ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ, ó ṣe wọ̀nà tó bá gbà bẹ́ẹ̀. Àìgbà bẹ́ẹ̀ ni wàhálà fi dé. Ẹ̀rí gbogbo àwọn ọmọ yín, wọ́n wá ń wọnú ṣọ́ọ̀bù, wọ́n lọ ń fèsì àwọn ọlọ́pàá, ìbọn wa ń bá wọn, ẹ wá ń pariwo. Kí ló dé àwọn ọmọ tẹ́ ẹ tọ́jú, tẹ́ ẹ tọ́jú wọn fa? Mò ń bẹ̀ ń bẹ̀ ìfẹ́ jí ó ya. Ẹ dákun Yorùbá, ẹ jẹ́ á lọ ní àníyàn rí. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà ń lo òyìnbó náà, tó tún wà ń lo òyìnbó rádaràda, tó bá kú lé náà ní lọ ń sọ lọ́hùn. Ẹlòmíì kú lé, Ọlọ́run ṣàánú rẹ̀, òrówó kójọ, ó kú nínú ebi táwa wà yìí, ó wá dé lu òyìnbó. Ìwọ náà wà nínú ẹni tí ń sọ pé rárá, ó bà tẹnìkan jẹ́, àfi tẹnìkan bá kú fún ọ, àfi tẹnìkan bá kú, àfi tó bá lé lọ lé náà, tó bá lé lọ sáfíríkà, kí ló fẹ́ gbà ńbẹ̀? Kí ló fẹ́ gbà ńbẹ̀? Ẹ dákun Yorùbá, ẹ jẹ́ á ronú. Àwọn kan wá ń parí pé Yorùbá ẹ ronú, Yorùbá ẹ ronú, ẹ Yorùbá ò ní kó ronú. Gbogbo ẹni tí bá ń sọ bẹ́ẹ̀, o mọ̀ tún máa wọ́ọ̀dù yẹn ni wọ́n ní Yorùbá ronú. Mẹ́sẹ̀gì ni. Ìwọ náà ronú ara rẹ, ronú ara rẹ. Ta ló ń bínú? Ẹ yé bínú, má bínú ẹnìkankan mọ́. Ẹnìkan kò mú ẹ dúró, ẹnìkan kò dìlé ẹ. Ẹ má rí ẹnìkan ní threat. Tó bá ti ń wo ẹnìkan pé òun ló ń di ẹ lọ́wọ́, òun níbi tó fẹ́ lọ ni, òun níbi tó fẹ́ lọ ni. Tó bá níbi tó fẹ́ lọ, òun ní máa rẹ́nìkan pé òun ní threat, òun ní òjì ó lọ. Ẹ̀ ń bẹ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀ ń bẹ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ ò bá ti sí níbẹ̀ mọ́, a ò pẹ̀lú mìíràn. Ẹ̀ ń bẹ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Bàbá wa Tinubu, ẹ̀ ń bẹ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀rí bẹ́ẹ̀ ti rí, àlàáfíà yín ò mọ̀jọ tíjọ́ mọ́. A ní ẹ gbà àwọn ọ̀dọ́ láàyè, ẹ gbà àwọn ọ̀dọ́ láàyè. Àgbà ti dé, bẹ́ẹ̀ tí ẹ dàgbà, làákà eyín ẹ̀rí ni iṣẹ́ tí ń ṣe ti pọ̀ jù. Àwọn ọ̀dọ́ tí làákà yìí wọ́n fresh, ẹ gbé wọn síbẹ̀. Àǹfààní Yorùbá, ẹ jẹ́ àjẹ́ ká tó kú. Bẹ́ẹ̀ bá jẹ́ àjẹ́ á pẹ̀lú mi lẹ́yìn yìí. À ń retí kí bàbá wa Buhari ó sọ̀rọ̀. Bàbá dáadáa, ṣé Buhari, ṣé Buhari, ah, ṣé káyí Buhari. À ń retí kó sọ̀rọ̀. Àṣegbà tó sọ̀rọ̀, àṣekó má sọ̀rọ̀ pé Buhari tá à ń retí kó sọ̀rọ̀, àṣekó má sọ̀rọ̀ àṣọ pé ẹ̀ pìtì. Ẹ̀ wo iye àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n pa ni, ẹ wo iye ọmọ ọlọ́mọ tí wọ́n pa ni. Ẹ rí wọn ni. Ẹ tiẹ̀ ṣe bí ìgbà tẹ ẹ tiẹ̀ ṣe bí ìgbà tí nǹkan kan lọ. Àwa wí tà wí, àwọn sójà ní wọ́n ní fídíò náà, wọ́n ní Photoshop ni.
Ó dáa, kò sí wàhálà. Ó Photoshop, kò Photoshop, irú àdánwò tó kan àwọn ọmọ ọlọ́mọ, gbogbo ẹ̀yin tẹ́ ń darí wa, àdánwò náà ó kàn yín o. Rabbukumu a'lamu bima fi nufusikum. Gbogbo ẹ̀yin senators tẹ́ ẹ jẹ́ Yorùbá, àsìkò yìí láti mọ̀ yín. Ṣebí inú yín ní yọ̀bọ̀n sáwọn ọmọ ọlọ́mọ. Wọ́n dá dúró nu bus stop, wọ́n dá dúró nínú yín náà ni wọ́n dá dúró. Àwọn ọmọ tínú ń bí, ó yẹ kó o ti mọ̀. Ọlọ́run ti ní ó dáa fún ọ, o ti rọ́nà àbáyọ, o ti gòkè. Tó bá ti wá rẹ́nìkan tí ń bínú, bó o ló ṣe tètè rọra excuse ẹ̀ tó mọ bá tiẹ̀ lọ ni. Ajá tó yó ò lè béyìí tí ò yó ṣeré. Ajá tí ò yó kò lè béyìí tó yó ṣeré. Wọ́n á lẹ táyà sórí mọ́tò ẹ̀. The next thing ni pé wàá bínú tán, ò bọ́ọ̀lẹ̀, ó wá gbé ìbọn, ó dojú ẹ̀, ó yìn. Ó mọ báwọn yẹn ń ṣe fídíò ni. Tó o bá pààyàn ń bẹ̀ wọn, bó o bá ti escape láyé, tó escape lọ́dọ̀ ọlọ́pàá, so escape lọ́dọ̀ Ọlọ́run, ó lè escape ẹ̀san. Àbí àṣẹ níbọn nu mọ́tò. Gbogbo ẹ̀yàn ọmọ tẹ́ ń ṣe protest, àwọn tá a dìbò fún níbọn nu mọ́tò, ẹ má rúdù sí wọn o. Wọn kàn sẹ̀mí wa lófò ni o, wọn sẹ̀mí wa lófò ni o. Ẹ̀ ń bẹ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀ ń bẹ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Bàbá fẹ́ sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ tán sọ́tán, wọ́n ti sọ̀rọ̀ tán níbẹ̀ yẹn. Àwọn kan pariwo pé kì í ṣe Buhari ní sọ̀rọ̀ ẹ, Buhari ti kú, Buhari ti kú. Ẹ má dá wọn lóhùn. Ìlú ìtóbi kọjá kéèyàn máa gọ̀ wá. Ìlú ìtóbi kọjá kẹ́nìkan máa fi làákà ìwà ṣeré. Buhari ń bẹ ń bẹ, làákà ìlú ti rẹ̀. Nígbà tó sì rẹ̀ làákà yẹn kú ń bẹ́ẹ̀. Só burú ni kígbàkejì yín ó máa ṣe lọ. Àmọ́ àwọn kan ti sọ fún yín pé ẹ má fún un láàyè. Ọ̀ṣínbàjò, bàbá dáadáa, vice president, ẹ̀ ń bẹ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣe bọ́n ní pásítọ̀ lẹ́yìn náà? Ṣe bọ́n ní pásítọ̀ ní? Nígbà tẹ́ wà níbì kan tí ò pè yín, ẹ fi bẹ́ẹ̀ lẹ̀, ẹ kú òun bẹ́ẹ̀. Nígbà tí ò ti pè yín, ẹ kúrò ń bẹ́ẹ̀. Wọ́n ń pa àwọn ọmọ ọlọ́mọ, wọ́n ń pa àwọn ọmọ ọlọ́mọ, ẹ sì ń bẹ láyé. Ẹ mọ̀ pé ẹ kẹ́ kú ni. Wọ́n ń ṣe ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ lófò. Àwọn torí tẹ́yìn náà jẹ ni, kì í ṣe torí wa lẹ fi wà ń bẹ. Ó ti yé gbogbo kálukú, ó ti yé wa. Tó yẹ pé torí wa ni, ó yẹ kẹ́ kọ̀wé fi sẹ́lẹ̀ ni pé mi ń ṣe mọ́, àwọn ọ̀ràn mi ni wọ́n ń pa yìí. Ẹ̀ ń bẹ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Nígbà tá a wà ní kéékèèké, tí bàbá oníwàásí àgbáyé bá sọ̀rọ̀ Ọlọ́run lọ fá, wọn á wá ní ẹ̀ ń bẹ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Ọ̀ṣínbàjò, ẹ̀ ń bẹ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Tinubu, ẹ̀ ń bẹ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin ministers, gbogbo ẹ̀yin senators, gbogbo ẹ̀yin honourables tẹ́ jẹ́ Yorùbá, àmọ́ wúlò yín o. Ó yẹ resign ni. Ẹ bá wa change òfin wa. Ó dá mi lójú, gbogbo protest táwọn ọ̀dọ́ ṣe yìí kò tẹ́ yín lọ́rùn, torí yóò gé owó oṣù yín sẹ́yìn. Kò tẹ́ yín lọ́rùn. Gbogbo mọ́tò ńláńlá tẹ̀ ń kó kiri lẹ́yìn nìkan, ẹ máa kó bíi mọ́tò bíi mẹ́fà rìn. Ẹ mọ̀ pé kò ní irú rẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Gbogbo bẹ́ẹ̀ tí yìn wá jẹ, tẹ́ yìn wá jẹ, tẹ́ yìn wá jẹ, ẹ mọ̀ pé kò ní ṣẹlẹ̀ mọ́. Ha! Ẹ̀yin nu Ọlọ́run o, tí yín ni ẹ̀ a kì í sọ̀rọ̀ Ọlọ́run ọba tán. Rabbukumu a'lamu bima fi nufusikum. Ọlọ́run máa ní ẹ̀yin o. Intakunu salihina, bẹ́ẹ̀ bá ń bẹ láyé tẹ́ wá yẹn nítorí ọmọlàkejì yín, tẹ́ ń bẹ láyé tẹ́ wá yẹn nítorí kó lè dá fọmọ Yorùbá, tẹ́ ń bẹ láyé tẹ́ wá yẹn nítorí kọ́mọ tálíkà lè jẹ àrọ́mọrán lè wé. Gbogbo bàbá bàbá kan, ọmọ kan pé àwọn ọmọ kan pé bàbá rẹ̀ kalẹ̀ lánàá ni nífẹ̀ẹ́nu ara rẹ̀ sọ fún mi. Ó ní ẹ̀gbọ́n táwọn ọmọ mi ń sọ ni. Mo ní kíni wọn náà wá ń béèrè lọ́wọ́ àwọn pé daddy ẹ bàbá wọn sì ní onítọ̀ ṣúgà ń kú lọ. Wọ́n tún wá ń sọ fún lórí ara ẹ̀ pé àwọn ò gbà pẹ́yìn lẹ bí wa o. Ẹ̀wùjọ tá a ti jáde léèwé àríṣẹ́fà.
Ẹ sì mọ àwọn èèyàn ńláńlá. Ṣé bá a ṣe mọ wá ṣe lọ́nu? Ẹ dààmú làákàyè wa. Ẹ sọ gbogbo àwọn ọmọ ọlọ́mọ, ẹ sọ wọn di tọ́ọ̀gì. Ṣé bí gbogbo àwọn ọmọ tọ́ọ̀gì yìí ti ń ba Èkó jẹ́ yìí, ti ń ba gbá jẹ́, ṣe bẹ́yìn náà lẹ́ ń lò wọ́n? Ẹ̀yin náà ní ká má bàa wúlò forílẹ̀-èdè, kẹ́ ẹ lè máa rí wọn lò. Ha, ẹ̀yin inú Ọlọ́run. Mo lọ sí Mùṣín, mo gba Mùṣín kọjá. Àwa dé àdúgbò yẹn, wọ́n ní Akálà ni àwọn ọmọ tí ń bẹ ń bẹ. Ha, la ilaha illallah. Èyí gbọ́dọ̀ fi wọ́n tọrọ ọmọ ní Akálà. Wọ́n wá ń sọ pé àwọn ọmọ yẹn, àwọn ìjọba ni wọ́n ń lò wọ́n o. Sọ́lọ́ wọn, ṣé wọ́n mọ̀ pé wọ́n wà ń bẹ̀ ni? Àmọ́ torí ìjọ tí wọ́n bá fẹ́ lò wọ́n, tí wọ́n bá fẹ́ pa ẹnìkan, tí wọ́n fẹ́ yan ẹnìkan jẹ, tí wọ́n fẹ́ gbèrú ẹnìkan látẹ̀yìn, àwọn ọmọ yìí ni wọ́n ń lò. Wọ́n bẹ káàkiri Èkó, wọ́n bẹ káàkiri Ìbàdàn, Ọ̀ṣun, tá a mọ̀ pé tọ́ọ̀gì mẹ́ńbẹ̀ àti wọ́n ń bẹ ń bẹ̀ dè bá mú. Ẹ sọ gbogbo àwọn ọmọ wa, ẹ sọ wọ́n dá láì gbọ́rọ̀. Ọmọ kékeré wa ń wọ police station, wọ́n ń dé fìlà ọlọ́pàá, wọ́n ń dé sórí ọmọ kékeré, ó wá gbé ìbọn dání láti kékeré. Ẹ̀yin nu Ọlọ́run, ẹ̀ ní sọ̀kalẹ̀ dáadáa. Gbogbo yejú ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀gá wa, tẹ́ já síwájú wa, tẹ́ jẹ́ Yorùbá, wọ́n bẹ̀rẹ̀ sí sun àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá yẹn, Yorùbá wọn ni wọ́n. Àwọn ọlọ́pàá yẹn, ara wa mọ̀ ni wọ́n. Wọ́n mọ̀ níyàwó kan, wọ́n ní fámìlì. Ẹ̀bẹ̀ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀bẹ̀ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Tẹ ò bá ti sí níbẹ̀ mọ́, ayé pẹ̀lú mìíràn. Ẹ̀bẹ̀ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ bá ti gbogbo kálukú jẹ́. Àwa nílà ká ìmí ìjòwó lọ. Tí kálukú bá jáde lójúmọ́, iye èèyàn mélòó ló fẹ́ gbèrú ni ó máa wá káàkiri? Ẹ̀yin ni, ẹ̀yin ni, ẹ̀yin wọ̀nyí ni. Ẹ wá wo iye ọmọ tí wọ́n ṣe lófò, ẹ wo iye ọmọ tí àpá àbọ̀n ń bẹ lára rẹ̀. Message ní fún yín, ẹ lọ gbégbá àforíjì kẹ́ ẹ tó kú ò láyé, kẹ́ ẹ lè bọ́ lọ́hùn dáadáa, káwọn ọmọ yín lè gbé ayé rẹ̀. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, wallahi, ẹ̀ ní sọ̀kalẹ̀ dáadáa. Ìyẹn ni message mi yòókù. Ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ á ṣe sùúrù. Sùúrù lọ̀rọ̀ wá gbà. Èyí tẹ́ ẹ ṣe protest ti tó gẹ́. Ọ̀rọ̀ tí bàbá wa, bàbá Buhari ti sọ lánàá, ó ti jí ó yé pé kò sí èsì fún gbogbo lílọ bíbọ̀ àtàwọn èèyàn tí wọ́n pa yìí. Bá a jáde jù bẹ́ẹ̀ lọ, bá a pariwo jù bẹ́ẹ̀ lọ, ẹ̀ àwọn eléyìí ò rí wa o. Má kọjú da ìbọn o, má fèsì ọlọ́pàá o, má sọ fọlọ́pàá kò ní gbà. Bíbọn bá ti bá o sí láyé mọ́nu o. Ẹ̀yin ọ̀dọ́, gbogbo iye ọ̀dọ́ tó jáde láyé Jonathan tí wọ́n ń sapá báyìí sáwọn ọlọ́pàá tán láwọn ò ní gbà, wọ́n pa àwọn o. Ẹ̀ mọye tí wọ́n pa níjọ́ náà. Àwọn bàbá Tinubu yìí náà ń bẹnu, wọ́n ń bẹnu protest níjọ́ náà, táwọn náà ń ṣe rally. Àsáwọn tí wọ́n àṣé wọ́n fẹ́ lò wá ní àmọ́ níjọ́ náà. Aláwọn eléyìí ló lè ṣe, àṣẹ lè ṣe, àṣẹ ní mission. Rabbukum, Ọlọ́run ọba yín, a'lamu bima fi nufusikum, ó máa ní ẹ̀yin tẹ́ ẹ fi lọ ọbẹ̀. Ẹ fẹ́ gbàgbára ni, ẹ fẹ́ gbẹ́nu sí, ẹ sì ti gbẹ́nu sí. Ọ̀rọ̀ là ń sọ sókè yìí. Lágbára Ọlọ́run, ẹ padà wá 2023. Ó ti yé wa. Ẹ̀yin ọ̀dọ́, ẹ má lọ police station mọ́ o. Ẹni tí ìbọn bá bá tó bá ti kú, ó kú ń bẹ̀nu. Àwa yòókù ó máa sáyé lọ. Gbogbo àwọn tí wọ́n kú láyé Abacha, wọ́n á dá ẹ̀mí wa dúró. Àwọn tí wọ́n kú láyé Ọbásanjọ́, wọ́n á dá ẹ̀mí wa dúró. Wọ́n ní a máa ṣàyè, àwa ń ṣàyè lọ. Bó o bá lọ bá ọlọ́pàá ní police station, tẹ́ lọ sun àwọn ọlọ́pàá, ó ti tó gẹ́. Ẹ̀yin náà ti pààyàn o. Ṣébi náà ló sọ yín dì báyìí? Mo rí fídíò ẹnì kan, àmọ́ bó ṣe jẹ́, wọ́n gbé sínú ọmọlanke, wọ́n ń fọ́ ìgò mọ́ lórí. Mo wá wo àwọn ọmọ tí ń fọ́gò mọ́ yẹn lórí, àwọn ọmọ kéékèèké. Ẹ̀rí tẹ́ sórílẹ̀-èdè dà, wọ́n ń fọ́ ìgò ọmọ tí ò tí mọ, tí ò tí yẹ kó mọ ìgò mú, ó ti mọ ọ̀bẹ mú, ó mọ ọbọ̀n mú. Ha, ẹ wá ń pa àwọn èèyàn. Ẹ̀rí, ẹ dákun ọ̀dọ́, èmi rọ̀ yín ni o.
Mèsúná rọ̀ yín ni. Bó láyé rẹ ti fẹ́ dá a, mọ́ pa ẹnìkan. Gbogbo ẹni tó bá pààyàn tí ó bá kú láyé, ṣùgbọ́n ọlọ́pàá pààyàn ni ìwọ náà fi ní ẹ ànígbà máa pa ni. Tó o bá ti lọ nípìn nínú pípa ẹnìkan, ó ní escape ẹ tó fi lọ láyé, wọ́n pàwọ̀ náà ni. Rọ̀bùkún mú, má jẹ́ kí wọ́n ba ayé rẹ jẹ́, má ba ọ̀la rẹ jẹ́, má ba ọ̀la àwọn ọ̀dọ́ rẹ jẹ́, àwọn ọmọ tó fẹ́ bínú. Wọ́n pa ẹnìkan o nìbàdàn bí, wọ́n sì mú ọlọ́pàá méjì, wọ́n sì lù wọ́n táyà, wọ́n sì pa wọ́n, wọ́n sì kó wọn léra wọn lánàá, wọ́n sì dáná sun wọ́n. Ẹ ń wọ gbogbo ṣọ́ọ̀pù lọ, ṣé protest náà ní ṣọ́ọ̀pù yìí? Ẹ wọnú Shoprite, ẹ bá kanlẹ̀ gbogbo àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n wá owó ẹkún, owó ẹkún, owó ẹkún, owó ẹkún tí wọ́n fi gba ṣọ́ọ̀bù, tán fi kówó, tán fi ra nǹkan sínú ṣọ́ọ̀bù, ẹ̀ ń lọ jà. Ẹ bẹ̀rù àtúbọ̀tán yín. Ẹ mọ̀ pé gúnlẹ̀ ń pè sórí ara yín ni. Gbogbo ẹni tó bá sọ pé bẹ́ẹ̀ ti ṣe yẹn dá, tẹ́ ń ya ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, tẹ́ ń ba nǹkan jẹ́, ẹ kó náà bẹ lọ́hùn rú yín. Ẹ̀yin ọ̀dọ́ là ń bá wí o, kó bẹ lọ́hùn rú yín pé kó ń bí rú yín lọ́mọ. Gbogbo ọmọ tí ń fọ́ ṣọ́ọ̀bù yìí, irú rẹ̀ ni kò ń bí lọ́mọ. Gbogbo àwọn ọmọ tí ń rape yìí, irú rẹ̀ ni kò ń bí lọ́mọ. Ẹ lọ́nu Shoprite, ẹ bà gbogbo bẹ̀ jẹ́. Ẹ lọ́nu TVC, ẹ lọ kanna sí. Ẹ gbàgbé ni, sẹ́yìn kọ́ ní wúlò fún ni. Ẹ gbogbo buses tọmọ mẹ̀kúnnù ń wọ̀ kó lè máa rọrùn, wọn kọ́ kadà kúnlẹ̀, wọn jẹ́ gọ̀kadà mọ́. Bọ́ọ̀sì tán tó ní ẹ máa gùn tí ò ná yín lówó púpọ̀, wọ́n ń kanna sí, ẹ sì ń wòran. Ẹ mọ̀ pógun tálíkà ni, owó wa ni wọ́n fi rà á. Ẹ̀yin ọ̀dọ́, ẹ má bà nǹkan jẹ́ mọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá bà nǹkan ní nǹkan jẹ́, nǹkan ní nǹkan tó ń bàjẹ́ òun bóyá kò yẹ, owó wa ni wọ́n fi rà á, à ń bà nǹkan ní wa jẹ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ò ní lọ, kò ní lọ láyé, òun náà sì àgbákò ègún, ègún tó pè òun yóò rí. Ọmọ ìyá mi, ẹ dákun, ẹ fi protest ilẹ̀ báyìí o, ẹ jẹ́ àṣe kèéséèdì. Ẹ dákun, ńgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ protest, tẹ́ ẹ ti ń pa àwọn olórin wá, tẹ́ ẹ ti ń jó, bẹ́ẹ̀ mo ti mọ̀ pé lè ti kó ń protest. Ńgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ protest, tẹ́ ń sọ la ilaha illallah, tẹ́ ń dáná, tẹ́ ń jó. Mo lọ protest nìbàdàn bí, nìbàdàn bí báyìí ni. Ẹ wá wo ọ̀rá ọtí bó ṣe kúnlẹ̀ lẹ̀ lọ, ọ̀rá ọtí. Nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ protest, táwọn kan ti ń gbé mọ́tò káàkiri, tán wà wàkuwà, ìkan lọ da mọ́tò bo ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù, ó ba gbogbo nǹkan wọn jẹ́ ńbẹ̀. Nígbà tá a máa di kíní, wallahi ìtàlẹ̀ ó ti yó. Ìkan ń gbé ọ̀kadà káàkiri, ó ń wà wàkuwà, ó wá ṣubú, ó dojú délẹ̀. Kíní ọtí ọlọ́ràá tí gbogbo kálukú yín mú tẹ́ mú káàkiri, bó ti ṣubú tó kò jábọ́ lẹ́nu rẹ̀. Bẹ́ẹ̀ mo ti ní eléyìí tí yóò àwa rí kinní yẹn lẹ̀, mo wá wo lẹ́lẹ̀, mo wá rí pé kinní yẹn pọ̀ ńlẹ̀ tí gbogbo yín mú níbi protest. Ẹ ti lose focus. Ṣé protest nu èyí tẹ́ ẹ ṣe tí gbogbo ayé ti rí yìí? Ẹsẹ̀ mọ, ẹ má bà nǹkan ní nǹkan jẹ́. Ẹ wo iye ẹ̀mí tẹ́ ẹ pa, àwọn tẹ́ ẹ bá ti pa, ẹ tó bá pààyàn ò ní lọ láyé, wọ́n pa òun náà ni. Bó ṣe jẹ́ nìyẹn. Inna hadhihi tazkaratun. Bàbá mi ọbẹ̀ Èkó, kábíyèsí, ẹ lọ gbégbá àforíjì. Bàbá wa Tinubu, ẹ lọ gbégbá àforíjì. Ẹ wá tún ọ̀la yín ṣe, ẹ tún ọ̀la àwọn ọmọ yín ṣe. Ẹ rántí àtúbọ̀tán yín. Message ní bẹ́ẹ̀ bá dìbò, bẹ́ẹ̀ wọlé, bẹ́ẹ̀ ní wọlé kó di 2016, àpẹẹrẹ nípẹ́ níbi kankan lọ àti gbogbo yejú yín. Ọlọ́run máa ti ṣe dáadáa fáwọn PDP. Àwọn PDP wọ́n yà ti sáré bọ́ sórí ìròyìn sì bá wọn sọ fún yín pé ẹ má dìbò fún wọn. Ṣèbírú kan náà ni gbogbo yín, ṣèbírú kan náà ni. Ẹ mọ iye ẹ̀mí tẹ̀yìn náà ṣe lófò láti bí 16 years. Bàbá wọn Ọbásanjọ́, Ọlọ́run máa ti ṣe dáadáa fún wọn. Àwọn náà wà bọ́ sórí ìròyìn, wọn máa wá sọ̀rọ̀ òṣèlú, ṣe bẹ́ẹ̀ jọ bàjẹ́ ni. Inna hadhihi tazkaratun, ọ̀rọ̀ Ọlọ́run ọba lélẹ́yìí. Gbogbo ẹni tó bá létí, ẹ dákun, ẹ jẹ́ á gbọ́ ká sì gbà ààbò ẹnìkan o.
Àjọ ń bẹ̀ ń bẹ̀ ni o. Lásìkò yìí tó bá yà ní síbẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ wà ń bẹ̀ torí wa ni o. Ẹ sí níbẹ̀ nítorí ìyàwó àtàwọn ọmọ yín o. Ẹ wà ń bẹ̀ torí wa ni o. Ẹ ronú o. Ẹ ń bẹ̀ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ ń bẹ̀ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Tẹ ò bá ti sí níbẹ̀ mọ́, a ò pẹ̀lú mìíràn. Ẹ ń bẹ̀ là ń pè yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo olóríire, ẹ bá wa ṣíà ẹ kó kan lé koko, káwọn náà lè bẹ̀rù Ọlọ́run o. Ìwọ tó bá bá wa ṣíà ẹ, àánú Ọlọ́run yóò máa bá ọ. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.